أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على خير خلق الله نبينا محمد وعلى آله وصحابه ومن والاه وبعد. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn olùtẹ̀lé ìlànà rẹ̀ títí jọ́gbìndé alikiyama. Àbẹ̀ Ọlọ́run bá lè kí ọlá kọ́mọ́sà sí àwa náà ní ọmọlẹ́yìn rere fún Ànábì wa Muhammad. A tún fi àsìkò kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Eléyìí ni ètò yín, ètò wa, èyí tí a mọ̀ sí Alburhan, èyí tí àjọ the Muslim Congress TMC ti ìpínlẹ̀ Èkó tó ṣe alágbàtẹrù rẹ̀, èyí tí a tún fẹ́ sọ ní ẹni. Abẹ́ Ọlọ́run bá lè kí ọlá kó ṣàfi sínú òṣùwọ̀n ṣe dáadáa ẹnì kọ̀ọ̀kan wa, kó jẹ́ kó wúlò fún aláyé bí àtijọ́ gbé ní alikiyama. Tí a fẹ́ sọ̀rọ̀ ní abẹ́ ní agbègbè ẹ̀ ní èní, òun náà ní al-ibada, ìyẹn ní ìjọsìn. Ní abẹ́ ìbádà ń ta fẹ́ mẹ́nubà, òun náà ní fawaidun takthurul hajatu ilayha, àwọn àǹfààní tó já sí pé a ní bùkátà sí ní gbogbogbà ẹ̀rìn, òun ni a fẹ́ sọ. Alákọ̀ọ́kọ́ nínú àwọn àǹfààní yìí, òun náà ni àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí wa nínú ọ̀rọ̀ ìjọsìn wa tó já sí pé kò sì ṣe nǹkan kan lára ìjọsìn wa. Àkọ́kọ́ nínú ẹ̀, òun náà ni hablul ghasil yunsharu alayhi thawbul najas, òun náà ni okùn tá a máa fi sásọ tó já sí pé wọ́n wá sá aṣọ ẹ̀gbin lé e lórí, àmọ́ aṣọ okùn yìí òòrùn ti pa, atẹ́gùn ti fẹ́ sí i. Àwa wá fẹ́ sá aṣọ, ńgbà tá a sá aṣọ tiwa, a sá lórí okùn yìí. Irú okùn bẹ́ẹ̀, wọ́n ní kò sí ní tó burú nínú ìjọsìn wa, kò sí nǹkan kan fún ìjọsìn wa, kò sí nǹkan kan fásọ yẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀, òun náà ni law saqata shay'un 'ala al-mar'i la yadri hal huwa ma'un aw bawlun la yajibu 'alayhi an yas'al. Bí nǹkan kan bá jábọ́ sí ọmọnìyàn lórí, nǹkan yìí wá ní omi ló jẹ́ ní o, ìtọ̀ ló jẹ́ ní o, kìí ṣe dandan fún irú èèyàn bẹ́ẹ̀ kó máa béèrè pé ṣétọ̀ ni àbí kí ni, kí ló kán sí mi lá, kò pé dandan. Tó bá tún wá béèrè lọ́wọ́ ẹni tó bá béèrè, ẹni yẹn ò gbọ́dọ̀ dá lóhùn, kódà kẹ́ni yẹn mọ̀ pé ẹ̀gbin ni. Bákan náà, ibi ó bá ta sí lára ni o, ara aṣọ ni, kò pé dandan kẹ́ni yẹn kó ṣe kí ni, kó fọ̀ ọ́, àfi kírun bẹ́ẹ̀, ìrun ẹ̀ sì lálàáfíà. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀hún náà ni idha asaba rajulun aw dhayla bil-layli shay'un ratb, nǹkan kan báyàn lóru, nǹkan yẹn wá ní nǹkan tútù ni, bóyá mọ́tò ń lọ lóru ló bá ta nǹkan sí yàn pé, àbí nǹkan kankan jábọ́ lùyàn, ó wá jẹ́ nǹkan tó tutù, èèyàn wá máa rú tí ń ṣe, àní irú èèyàn bẹ́ẹ̀ la yajibu alayhi an yasummahu, kò pé dandan fúnra ẹni yẹn kó wá máa gbóòórùn rẹ̀ láti fi mọ kíní ń bẹ níbẹ̀. Ẹ̀rí kò pé dandan fún ẹ̀rí lórí yẹn náà ni Sayyidina Umar níjọ́ kan wọ́n ló kọjá lọ́dọ̀ àwọn èèyàn kan, nǹkan kan bá jábọ́, ẹ̀rí ló bá ta sí wọn la. Lẹ́nìkan bá ń béèrè nínú àwọn tọ́jọ́ ń lọ pẹ̀lú Umar yọ pé ìwọ tó wà lẹ́gbẹ̀ẹ́ omi yìí, ní tó ta sí wa láre sómi tó mọ́ ni àbómi ẹ̀gbin? Umar bá sọ fún un pé ya sahibul mizab la tukhbiruna, wọ yìí má fún wa nírò, kò nídìí kó dá lóhùn, wà má dọ̀ wọ́n sì lọ. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀ náà ni pé la yajibu ghaslu ma asaba tinu shawari, ẹni tí ara ẹ̀ fọ́nú síríìtì tó ta sí, kò pé dandan kó máa fọ́nù. Àfáwa Ali irú ẹ̀ ṣẹlẹ̀ sí àfáwa Kumail bunu Zayad, olóhùn rí Sayyidina Ali tó já sí pé ẹ̀rọ fọ́ òjò ó ta sí ilá, ó sì wọnú mọ́sálásí, ó sì kírun, kò sì fọ́ ẹsẹ̀ rẹ̀ tó fi kírun. Ẹlẹ́ẹ̀karùn-ún níbẹ̀ náà ni pé idha nsarafa rajulun min salatihi, tabarẹ́ nìkan tó kírun tán, nígbà ó kírun tán ló bá wá rí aṣọ rẹ̀ pé ẹ̀gbin bẹ́ńbẹ́, kò mọ̀ pé ẹ̀gbin bẹ́ńbẹ́, aw kana ya'lamuha walakinnahu nasiyaha, àbó tiẹ̀ mọ̀ àmọ́ ti gbàgbé, àbí kò tiẹ̀ gbàgbé àmọ́ ó Kwagara láti mú ẹ̀gbin yẹn kúrò nígbà náà. A ní irun tó kí yẹn, fasalatu sahiha, irun yẹn lálàáfíà, wala i'adata alayha, kò sì ní ìdí kó dárun yẹn padà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bá tó sọ nínú Alukurani pé nínú Suratul Ahzab ayẹlẹ́ karùn-ún pé walaysa alaykum junahun fima akhtatum bih, kò sí láyè fi fún yín níbi tẹ́ ẹ bá ṣe mistake lórí rẹ̀. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹfà nínú ẹ̀ náà ni pé gbogbo ẹni tó bá já sí pé ẹ̀gbin ta sásọ rẹ̀, ẹ̀rí kò wá ẹ̀gbin wa ta sí kò dá mọ̀ ní pàtó, irú ẹni bẹ́ẹ̀ yóò fọ gbogbo aṣọ yẹn látòkè délẹ̀ ni. Èyí tó wá kẹ́yìn òun náà ni pé a kó aṣọ kalẹ̀, aṣọ tá a wá kó kalẹ̀ yìí, nǹkan tó mọ́ ló wá ta sásọ yìí, àmọ́ àwa ń wò ó pé ṣé n tí ò mọ́ ni. Ẹ̀rì wọ́n ní bó bá rí bẹ́ẹ̀, nínú àwọn aṣọ yẹn àákànmú kan bẹ̀ ni a sì fi kírun. Ẹ̀rì a fi kírun. Ìdájọ́ ó dà gẹ́gẹ́ bí ìdájọ́ ìlú tá a wọ̀ tá a mọ̀ kíbílà, bí a bá kọrí sí òun náà la fi kírun. Àmú kan náà aṣọ yẹn a sì fi kírun. Aṣọ yẹn wá pọ̀ ní o, ó kéré ní o. Ìyẹn ni ṣókí ọ̀rọ̀ táwọn afa sọ lé abẹ́lọ́ ọba àlekè ọlá yìí tá a tó gbọ́lé náà, Ọlọ́run kó mọ́ sàfi sínú sùn ṣe dáadáa wa. Subhana rabbika rabbil izzati ma yasifun wa salamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.